Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa tí ẹ sì ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. GCK ojoojúmọ́ jẹ́ ètò pàtàkì, ètò àkànṣe tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti sọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn di ọmọ rẹ̀, kódà láti sọ gbogbo ènìyàn di ọmọ rẹ̀. Ó dẹ̀ jẹ́ àkókò fún àwọn onígbàgbọ́ tó ti di ọmọ Ọlọ́run láti rí àwọn ẹ̀kọ́ kọ́ tí ó ń gbé ọkàn ró, tí ó ń mú ọkàn dàgbàsókè lójú ọ̀nà sí ọ̀run. Lónìí, Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀, Ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí ó jẹ́ ajínrere àgbáyé tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí, tí ó jẹ́ ẹni tí ó ní ìrírí tí ó ti ju bí 50 ọdún. Ìrírí wọn yìí ti ran ọ̀pọ̀lọpọ̀ ọkàn lọ́wọ́, ó ti gbé ọ̀pọ̀lọpọ̀ ọkàn ró, ó ti fa ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ sókè. Ìrírí yìí bákan náà ti mú ìwòsàn, ìdáǹdè àti ìgbàlà Ọlọ́run tọ̀ àwọn ènìyàn wá. Lónìí bákan náà, eléyìí yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ lórúkọ Jésù. Tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ láti ẹnu Ọ̀mọ̀wé WF Kúmúyì, ọ̀rọ̀ ìyè ti Jésù Kristi.
Ẹ jẹ́ kí a wo Aísáyà orí 6 ní ẹsẹ̀ 5. Nígbà náà ni mo wí pé ègbé ni fún mi, nítorí tí mo jẹ́ ẹni aláìmọ́ ètè, mo sì wà láàrin àwọn ènìyàn aláìmọ́ ètè, nítorí tí ojú mi ti rí ọba Olúwa àwọn ọmọ ogun. Aísáyà kò dàbí ẹ̀dá tó ń fi ìwà rẹ̀ àti àìṣedéédé rẹ̀ pamọ́, tó dọwọ́ bò mọ́lẹ̀, tó wá sọ pé ohun gbogbo ó ṣe déédé. Ó wí pé mo ti rí ọba, mo ti rí ẹwà àti ògo ọba, mo sì wá rí pé nǹkan yìí kò ṣe déédé pẹ̀lú mi. Ó wá sọ wípé ní ẹsẹ̀ 6, nígbà náà ni ọ̀kan nínú àwọn séráfù tọ̀ mí wá wá sọ́dọ̀ mi, ó sì ní ẹ̀ṣẹ́ iná ní ọwọ́ rẹ̀ tí ó ti fi ẹ̀mú mú láti orí pẹpẹ wá. Ẹsẹ̀ 7 sọ wípé ó sì fi kàn mí ní ẹnu, ó sì wí pé kíyèsí, èyí ti kan ètè rẹ, a mú àìṣedéédé rẹ kúrò, a sì fọ ẹ̀ṣẹ̀ rẹ nù. Kí lè túmọ̀ sí? Ṣé àgbàlá ni? Lórí kìíní, orí kejì, orí kẹta, orí kẹrin, orí karùn-ún, ó nígbàlà, ó nílò láti ní ìsọdi mímọ́, wípé kí ẹ̀dá Ádámọ̀ tó wà nínú rẹ̀, ẹ̀dá ìdìbàjẹ́ tó wà nínú rẹ̀ náà kó di mímú kúrò. Lẹ́yìn èyí, a wá wẹ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù. Olúwa tún wá sọ fún pé èmi sì gbọ́ ohùn Olúwa pẹ̀lú, wípé wàá gbọ́ ohùn Olúwa, wípé ta ni èmi yóò rán àti ta ni yóò sì lọ fún wa? Nígbà náà, ẹ wo ìbéèrè yìí, ta ni èmi yóò rán láti mú ipá mi, agbára tí ń yíde padà, agbára tí ń sọ ní dọ̀tun, ta ni n ó ní tí yóò mú ìgbé ayé mi tó mọ́lẹ̀ kedere lọ sínú ayé wọn? Nígbà náà ni èmi wí pé èmi nìyí, rán mi. Olúwa yóò rán. Nínú Hébérù orí 11 láti ẹsẹ̀ 24, nípa ìgbàgbọ́ ni Mósè, nígbà tí ó tó, ó kọ̀ wípé kí a máa pe òun ní ọmọbìnrin Fáráò. Ní ọ̀pọ̀ ìgbà, ohun rere yóò dúró kí ohun tó dára jù lọ kó lè wá. Nígbà mìíràn, ohun tó dára yóò kúrò lọ́nà kí ohun tó dára jù lọ kó lè ráàyè ni. Ẹnìkan sọ pé, ẹnìkan wá sọ pé kóhun tó wù kó wá, kó wà, kó sá mọ̀ bọ̀, kó mọ̀ bọ̀ wá gbà yẹn wẹ́ ní tó gbà nìyẹn. Nítorí náà Mósè ó mọ̀ wípé eléyìí dára lóòótọ́ láti jẹ́ ọmọbìnrin Fáráò, wípé ọmọ obìnrin Fáráò, wọ́n sì nínú ètò ìṣàkóso ìjọba wọn nínú ẹbí kan náà ni látọ̀dọ̀ bàbá sí ọ̀dọ̀ ọmọkùnrin.
Báyìí Fáráò kò wá ní ọmọ ọkùnrin, ó kàn ní ọmọ obìnrin ni. Bí ọmọ obìnrin yìí tó bá wá sọ Mósè di ọmọ rẹ̀, Mósè bá wá di ọba àti olórí ní Íjíbítì. Eléyìí dára, ṣùgbọ́n yóò ṣe ìdíwọ́ fún èyí tó dára jù lọ tó ń bọ̀. Yóò dí èyí tó dára jù lọ́pọ̀lọpọ̀ lọ nínú ayé rẹ̀. Mo gbàdúrà wípé n tó dára tó tó ẹ̀ wá kò ní dí ọ lọ́wọ́ láti rí n tó dára jù lọ gbà tó ń bọ̀ lọ́nà rẹ lórúkọ Jésù. Nítorí náà ó kọ̀, ó wípé ẹnìkan tí báwo ló ṣe lè kọrú eléyìí, báwo ló ṣe máa kọ nǹkan tó ṣe iyebíye yìí, báwo la ṣe kọ nǹkan yìí sílẹ̀? Òye kò yé wọn. Wọ́n sọ pé lè dára. Báyìí ó wá dúró. Nígbà tí Olúwa yóò bá wá dáwọ́ rẹ̀ lé ẹ, yóò fún ọ ní tó dára jù lọ tó ò tiẹ̀ lálàá rẹ̀ nínú ayé rẹ̀ lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 25, ó kúkú yàn àti máa bá àwọn ènìyàn Ọlọ́run jìyà. Dúró ná, ó yàn, ó kúkú yàn. Ó sọ wípé ó tẹ́ mi lọ́rùn kí n jìyà. Jẹ́ kí n sọ kankan fún ẹ pé Mósè níwájú Fáráò ó jìyà nítorí Fáráò ó halẹ̀ mọ́, ó kì yóò rí ojú mi mọ́. Bí o bá tó rí ojú mi, n ó yanjú ẹ. Kò ṣeé ṣe. Mósè sòun ló yanjú Fáráò nígbà tó ṣe létí òkun pupa. Wàá yanjú wọn, wọn àwọn kọ́ ló máa ṣẹ́gun ẹ. Gbogbo àrùn tó wá sórí àwọn ọmọ Ísírẹ́lì yẹn ní aginjù, àrùn kankan kò fọwọ́ kan Mósè o. Ògbẹ́ngbẹ́ wọn báyìí, báwo ni wọ́n ṣe rí omi mu? Gbogbo omi fún mílíọ̀nù 3 àwọn ènìyàn, gbogbo omi yẹn ó wà nínú àpáta tí a mú jáde nípasẹ̀ ọ̀pá ọwọ́ Mósè. Ó yàn láti jìyà, ṣùgbọ́n kò ń jìyà. Eléyìí kan jẹ́ ìfaraẹnijìn rẹ̀ ni. Ó lè sọ pé Olúwa, ohunkóhun tí yóò bá ṣẹlẹ̀, n ó tẹ̀lé ọ. Ohun búburú kan kò ní ṣẹlẹ̀ sí ọ. Ohun ìbànújẹ́ kan kò ní ṣẹlẹ̀ sí ọ. Olúwa yóò mú ọ làájá, yóò mú èmi làájá, yóò mú mi làájá, yóò mú mi làájá. Báyìí ó ní ó kókó yàn láti máa ju àti máa jẹ fàájì ẹ̀ṣẹ̀ fún ìgbà díẹ̀ lọ. Ní ẹsẹ̀ 26, ó ka ẹ̀gàn Kristi sí ọ̀rọ̀ tí ó pọ̀ ju àwọn ìṣúra Egypt lọ, nítorí tí ó ní ó ń wo èrè náà. Mo fẹ́ kó wo ẹsẹ̀ 27, 27. Nípa ìgbàgbọ́ ni ó kọ Egypt sílẹ̀ ní àìbẹ̀rù ìbínú ọba. Ẹ̀wẹ̀lẹ̀ yìí, nítorí tí ó dúró ṣinṣin bí ẹni tí ó ń rí ẹni àìrí. Ó dúró ṣinṣin bí ẹni tó ń rí ẹni àìrí. Ọlọ́run fúnra rẹ̀ sọ wípé mo bá Mósè sọ̀rọ̀ ní ojúkorojú gẹ́gẹ́ bí ọkùnrin ṣe ń bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀. Fi ara ayé rẹ fún un nígbà náà pẹ̀lú ìgbàgbọ́. Wọ́n mọ̀ pé nípa oore ọ̀fẹ́ la fi gbà yín là nípa ìgbàgbọ́ yìí, kì í ṣe tiẹ̀ tìkálára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Mọ́ dúró dè mọ́ lára, mọ́ dúró de lílàágùn tàbí iṣẹ́ tó tara. Jẹ́ kó yẹ kó yí ọ wípé lọ́gán tí o bá di Olúwa mú wípé òní olùgbàlà mi, ìgbàlà yìí ó tó ẹ̀ wá. Sọ fún Olúwa, sọ fún pé Olúwa ṣe o, mo mọ̀ pé ó ti ṣe é, ó ti di ṣíṣe. Mo ló ti di ṣíṣe. Nawọ́ yẹn sókè síbẹ̀ bó ṣe dìde dúró, ń gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè tẹ́ ti fi fún olókólókò pé ìgbàlà yìí, ìdáríjì yìí, ìràpadà yìí ó wà fún olúkúlùkù tí ó bá ké pe orúkọ Olúwa. Olúwa, mo gbàdúrà gẹ́gẹ́ bí ìlérí yín tí kò lè kùnà, ẹ dáríjì olókólókò báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé okun àti agbára àti eegun ẹ̀yìn àti ipá tó ń ti ìgbàlà lẹ́yìn yóò tọ̀ olókólókò wá báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà Wípé bí ìgbàlà ṣe ń wọlé wá báyìí, tí wọ́n wá ń padà lọ sí ilé wọn, tí wọ́n lọ sí gbogbo tí wọ́n bá ń lọ, agbára láti dúró ṣinṣin, agbára láti dúró nínú òdodo, agbára láti dúró takété jìnnà sí ẹ̀ṣẹ̀, agbára láti dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tó dá yàtọ̀, ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò tòní, ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́. A gbàgbọ́ wípé Ọlọ́run ti fọwọ́ tọ́ yín, torí Ọlọ́run ti bùkún àwa náà lọ́pọ̀lọpọ̀. Ẹ má wàá dúró ń bẹ̀, ẹ tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run, nítorí pé ẹni tó bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀, Bíbélì ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfi ẹni tí ó bá ṣe kíni tó forí tì í dópin. Ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ má gbàgbé wípé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti àwọn ìbéèrè yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé, ìsọjí kárí ayé mìíràn tún ti ń bọ̀ lọ́ọ̀kan láìpẹ́ yìí. Ọlọ́run ti múra láti dé bá gbogbo olùkópa lálejò. Àlejò Ọlọ́run ó dùn ún gbà o. Tí o bá pèsè ọkàn rẹ sílẹ̀, yóò fa ìbùkún, àgbàyanu ìbùkún sínú ayé gbogbo olùkópa. Má ṣaláì kópa níbẹ̀, Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀.